Ẹlẹ́yinjú àánú kan tó máa ń wo ìkànnì Yorùbá Gidi TV fi ₦200,000 ṣàtìlẹ́yìn láti nawọ́ sí àwọn tí wọ́n nílò ẹ̀, pàápàá jùlọ àwọn tí wọ́n ń kiri wóróbo, àwọn tí wọ́n ń ṣe alábàárù, àwọn tí wọ́n jẹ́ arúgbó tàbí àwọn tí ó kù díẹ̀ káàtó fún. A lọ nínú ìrìn àjò káàkiri ìlú Abẹ́òkúta láti wo ẹni tí ẹlẹ́dàá yóò darí wa sí láti ṣe láàánú. Lọ́jọ́ àkọ́kọ́ tá a lọ nínú ìrìn àjò yìí, a lọ sí ọjà Láfẹnwá níbi tí a ti ṣalábàápàdé obìnrin kan tó ń ta pure water tí ó láǹfààní sí ₦100,000. Ó jẹ́ ìyàlẹ́nu àti ìwárìrì fún nígbà tó tiẹ̀ kọ́kọ́ gba owó náà. Èyí tí a ó kọ́kọ́ fi hàn yín báyìí, òun ni ti obìnrin kan tó ń ṣe alábàárù nínú ọjà. Obìnrin kan tó ń ṣe alábàárù nínú ọjà Kútọ̀. Bó tiẹ̀ jẹ́ pé òjò ńlá kan rọ̀ lọ́jọ́ tá à ń sọ yìí, òjò náà pọ̀ o. Òjò ọ̀hún pa bàtà, ó pa jẹ̀wẹ́jẹ̀wẹ́ etí ẹ̀, ó pa àwa gan nínú ọjà lọ́jọ́ yìí. Bá a ṣe rajà ni ìyá tó ń tajà níbẹ̀ ní kóun bá wa pé ọmọ òun kan tí yóò bá wa kó ọjà náà síta. Ọmọ náà tó jẹ́ alábàárù, òun ni wọ́n gbé ọjà lé lórí yìí. Ohun tó ṣe mí ní kàyéfì tó sì bà mí lọ́kàn jẹ́ ńbẹ̀ ni pé ó lóyún sínú, ó tún pọnmọ sẹ́yìn. Wọ́n lòun àti ọkọ ẹ̀ ni wọ́n ń ṣiṣẹ́ bójí ojí mi nínú ọjà yìí. Wọ́n á máa báyàn kó ọjà, já ọjà sílẹ̀. Wọ́n ní iṣẹ́ tó ń ṣe nìyẹn. Wọ́n ní ṣùgbọ́n kì í ṣe pé ó dìídì fi iṣẹ́ alábàárù ṣe iṣẹ́ gan ní gbòógì, ṣùgbọ́n bó bá rẹ́nikẹ́ni tí ó fẹ́ gbé ọjà tí wọ́n bá pè é, ó máa ń fìyẹn pa ọwọ́ dà láti fi rí tọ́rọ́ kọ́bọ̀.
Ẹgbẹ̀rún kọ́kọ́ gbélé. Èló lówó yín? Ṣé má wọ̀rí báwo? Ṣọ́fẹ̀ẹ́ lẹ máa ń báyàn gbé ni.
Lẹ́yìn tá a bi arábìnrin yìí léèrè pé èló ni yóò gbà fún tó bá wa gbé, ó ní ká máa lọ lọ́fẹ̀ẹ́ nítorí ẹni tó pe òun jẹ́ ẹni tí ó máa ń ran òun lọ́wọ́. Ìyá tó ń ta ọjà náà sì rèé, níwọ̀n ìgbà tó ti jẹ́ pé òun ló pe òun pé kóun bá wa gbé ọjà yìí, kò sídìí kankan fóun láti bi wá léèrè owó èyíkéyìí, ṣùgbọ́n bá a bá fóun, òun ó gbà á.
Ẹ ṣe alábàágbé. Àti wá lórí tán tẹ́ fi wá gbé.
Wọ́n kàn pè mí pé kí n wá Wọn ò sọ fún mi pé kí n wá gbẹ́rù. Wọ́n kàn ní
Iṣẹ́ wo lẹ̀yin ṣe?
Èmi àtọkọ mi la wá iṣẹ́ wá.
Mi ò gbọ́. Ẹ́
Èmi àtọkọ mi la jọ wá iṣẹ́ wá bí, àmọ́ a tí ì ríṣẹ́ pàtó kan tá à ń ṣe. Níbi
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ báyìí kí n gbọ́ ẹ̀. Oníwà tí
Èmi àtọkọ mi la jọ wá síbí. Mọ́mì yẹn wá ṣèrànlọ́wọ́ fún wa.
Ọsàn lẹ ń tà.
Àtà àwọn bá wọn kó.
Ẹ ń bá wọn kó o. Ọkọ ẹ̀ ńkọ́?
Tí lọ sí tẹ̀lé ẹni lọ sí ilé.
Pẹ̀lẹ́ o.
Ṣé ká má parọ́ tanra wa jẹ? Ó hàn gbangba gbangba wípé ọmọ kékeré tó gbé pọ̀n sẹ́yìn yìí kò róúnjẹ gidi jẹ. Ó farahàn ní bí ojú àti ìrísí ọmọ náà ṣe rí. Àánú ẹ̀ má ṣèyàn púpọ̀ o. Tó ní kánkán, mo tọwọ́ bọnú pọ́ọ̀sì láti kó 100,000 náírà, ₦100,000, lára owó tí aláàánú yìí fi ṣèrànlọ́wọ́. Mo kó jáde láti kó fún ọmọbìnrin yìí. Ó yà á lẹ́nu, inú ẹ̀ sì dùn gan-an ni. Ìrísí ojú ẹ̀ fi hàn wípé ayọ̀ ẹ̀ kún lójú ẹsẹ̀. Ó ń béèrè ìdí tí mo fi ṣerú eléyìí fóun.
Mo fún ẹ ní Kó lọ fi wá business kan ṣe. Ṣùgbọ́n kí lorúkọ ẹ? Ànímà. Kó lọ fi wá business kan ṣe. Mo rí pé o lóyún, o tún bímọ. O ní láti fètò sọmọ bíbí o. Sọ̀rọ̀ mi yẹn ń sìn.
Ẹ jọ̀ọ́, kí n tẹ̀lé mi lọ́dọ̀ mọ́mì mi.
Kí ló dé?
Ó bá mi dúpẹ́.
Ó ń bẹ̀ mí pé kí n tẹ̀lé òun dọ́dọ̀ mummy náà tó pe òun, ṣùgbọ́n mo ní kò pọn dandan.
Kò need. Kò nídìí, kò nídìí. Máa lọ. Má má náwó yẹn nínà, má kàn fi jẹun o.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹlẹ́yinjú àánú tọ́lọ́run lò fún èyí.